Ara nǹkan tí wọ́n máa ń sọ, tí wọ́n fi máa ń sọ̀rọ̀ òdì sí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ò ní wípé wọ́n á sọ wípé ṣé ó tiẹ̀ fọgbọ́n yọ wípé Ọlọ́run tẹ̀yìn gbàgbọ́ yẹn ó fẹ́ gbà yín là, kò wá rí ọ̀nà míì tó fi gbà yín, tí ó fi gbà yín là jù láti pa ọmọ rẹ̀, láti fi ọmọ rẹ̀ rúbọ sí ara rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín, láti lè jẹ́ akẹ́kọ̀ọ́ nínú abẹ́ ẹ̀kọ́ yìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa o, ẹ ṣí wa lójú ẹ̀mí, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ ká rí èròǹgbà yín, nǹkan tó wà lọ́kàn yín gangan fún wa nínú ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀ ní oṣù tó kọjá. Òun náà ní ìwé ìṣe àwọn àpòstélì. A fẹ́ mú ìwé ìṣe àwọn àpòstélì lẹ́sẹẹsẹ láti ṣàlàyé àwọn ẹ̀kọ́ tí a lè rí kọ́ níbẹ̀, pàápàá jùlọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Àti wípé èròǹgbà wa nínú ẹ̀kọ́ yìí kò ń ṣe wípé bóyá ká ka ìwé yẹn nìkan tàbí kí bóyá ká kàn ṣàlàyé àwọn ẹsẹ̀ kọ̀ọ̀kan tàbí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan níbẹ̀ nìkan. Ṣùgbọ́n a fẹ́ ká ní òye láti lè ṣàlàyé fún àwọn ẹlòmíín náà, pàápàá jùlọ àwa tó bá jẹ́ wípé bóyá nínú ìjọ Ọlọ́run tá a wà, àwa náà máa ń ṣe ìkọ́ni. Ìyẹn ni wípé Ọlọ́run máa ń lò wá láti kọ́ àwọn ẹlòmíràn ní ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà ló fi yẹ kó ló fi ṣe pàtàkì ká tẹ̀lé ẹ̀kọ́ yìí ní ṣísẹ̀ntẹ̀lé bá a ṣe ń lọ pẹ̀lú ẹ̀. A mọ̀ pé ó fẹ́ falẹ̀ díẹ̀, ṣùgbọ́n ẹni tó bá ti a máa ń gbọ́ ẹ̀kọ́ wa, a ó rí irú ẹni bẹ́ẹ̀ ó mọ̀ wípé a kì í sábà kánjú ní orí ọ̀rọ̀ ẹ̀kọ́ Bíbélì. Nítorí kó lè yé wa dáadáa náà ni a fi ń kánjú. A máa ń gbìyànjú láti ṣàlàyé rẹ̀ dáadáa. Ká tó lọ nínú ẹ̀kọ́ tòní, nǹkan tí mo fẹ́ sọ fún wa ó ní wípé mo sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí màá máa sọ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní í ṣe pẹ̀lú nǹkan tá a ti ṣàlàyé nínú ìwé kan tẹ́lẹ̀. Òun náà ni ìwé tá à ń pè ní Sharing the Good News lédè Gẹ̀ẹ́sì ni a kọ ìwé yẹn. Àtàwáfẹ́ ìwé yìí, a lè ránṣẹ́ sí wa lórí àwọn fóònù nọ́mbà tó wà lójú fọ́nrán yìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́, pàápàá jùlọ àwa tó bá tó jẹ́ pé a bá tiẹ̀ wà tó wá wà ní òkè òkun tó jẹ́ pé a sí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa yẹn a lè lọ sórí Amazon. Ó wà lórí Amazon. Tẹ́ bá sọ pé Sharing the Good News nípa ìwé tá a kọ látọ̀dọ̀ Wọlé Adérìnwálé, ẹ ó rí níbẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àti wípé ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023, torí pé ọdún 2023 ò tí ì parí, àwọn ìwé yìí sì wà, a lè kọ ṣọwọ́ sí wa náà láti rí wípé a rí ìwé ìgbà, nítorí pé gbogbo àwọn ẹ̀kọ́ tá a ti ṣe nínú ọdún yìí, gbogbo ẹ̀ pátápátá ló wà nínú ìwé yìí. Àti wípé mo máa ń sọ fún wa wípé lóòótọ́ lóòótọ́ a ti ẹ̀ fi ọdún sí ara àwọn ìwé yẹn, ṣùgbọ́n kò ń ṣe wípé bóyá ọ̀rọ̀ Ọlọ́run tí a kọ síbẹ̀ wípé tọ́dún yẹn bá ti kọjá lọ, a jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn ò ní í ṣe pẹ̀lú wa mọ́ nìyẹn, rárá àti rárá. A kàn fi ọdún sí ni láti lè sọ wípé eléyìí ni ìwé tá a lò fún ọdún yìí o. Nítorí náà bí ọdún 4 tá a ti ń ṣe ní ìsìn, a ti ń fọdún sí, tí ọdún tó ń bọ̀ àti ẹ̀dín wa fọdún sí mọ́, nítorí ká lè mọ̀ kó lè yé wa wípé kò ń ṣe wípé bóyá àwọn ìwé yẹn tàbí àwọn ẹ̀kọ́ yẹn wà fún ọdún kan pàtó. Tí ọdún 2024 lágbára Ọlọ́run ní ọ̀sẹ̀ yìí náà ni yóò jáde. Ẹ jẹ́ kí a tẹ́tí lẹ́kọ̀ọ́ ká fojú sọ́nà fún ìwé yẹn. A ó sọ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òun náà ni ìwé ìṣe àwọn àpọ́stélì, ìṣe àwọn àpọ́stélì orí kejì, orí kejì la wà. A ti kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21 yẹn, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21 òun la kà. Ní báyìí a ó tẹ̀síwájú nínú ìwé náà ní orí kejì yẹn láti ẹsẹ̀ 22. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 22. Mo fẹ́ ká ṣàlàyé ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 24 ní báyìí. Bíbélì sọ fún wa, ó ní pé ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, Ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti ti ìyanu àti ti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàárín yín, bí ẹ̀yin tìkára yín ti mọ̀ pẹ̀lú, ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Òun lé ẹ̀yin mú tí ẹ ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn mọ́ àgbélébùú tí ẹ sì pa, ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó tú ìrora ikú, nítorí tí kò ṣeé ṣe fún un láti dì í mú. Ní báyìí a fẹ́ ṣàlàyé àwọn nǹkan tó jẹyọ nínú ìwàásù Pétérù. Ṣé àwọn pé lọ́jọ́ Pentecost yẹn, ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentecost, ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentecost ni a sì ń ṣàlàyé látìgbà tá a ti wà ní orí kejì, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ ní ìwé ìṣe àwọn àpòsílẹ̀ orí kejì nìyẹn. Nítorí náà à ń ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ yẹn, a ti sọ àwọn nǹkan kan nípa àwọn nǹkan tí wọ́n kọ ṣáájú mẹ́mi ò ní tún àwọn nǹkan yẹn sọ. Níbi tá a dé yìí, nǹkan tá à ń ṣe òun ni wípé à ń ṣàlàyé àwọn nǹkan tó jẹyọ nínú ìwàásù Pétérù, torí pé ní ọjọ́ yẹn nígbà táwọn èèyàn péjọ tí wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan ìyanu tó ń ṣẹlẹ̀, nǹkan tí Pétérù lo àǹfààní yẹn láti ṣe náà ni pé láti wàásù ìhìnrere Kristi fún wọn. Lẹ́yìn ìgbà tó yẹ pé ó ń wàásù ìhìnrere Kristi fún wọn, àwọn kókó kan wà tó jẹ́ pé ó yẹ ká ṣàkíyèsí nínú ìwàásù rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ fún wa wípé ìwàásù Pétérù lọ́jọ́ yẹn, tá a bá wo àwọn nǹkan tí ó tún ṣẹlẹ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, nǹkan tá a lè ṣàkíyèsí nínú ìwàásù yẹn, tá a lè kọ́kọ́ ṣàkíyèsí nínú ìwàásù yẹn, tá a bá wo ìwàásù yẹn dáadáa ni pé nǹkan tí Pétérù sọ lọ́jọ́ yẹn kò ń sọ̀rọ̀ nípa ọgbọ́n orí rẹ̀, kò sọ̀rọ̀ nípa ọgbọ́n orí rẹ̀, nǹkan tó ju ọgbọ́n orí rẹ̀ lọ ni, nǹkan tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú wípé ó kún fún ẹ̀mí Ọlọ́run. A ó rí i pé ní ẹsẹ̀ kẹta, tá a bá padà sí ẹsẹ̀ kẹta, ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kejì yẹn, tá a padà sí ẹsẹ̀ kẹrin jàre, ó ní pé gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. A rí i pé mo ṣàlàyé fún wa ní àwọn ẹ̀kọ́ tó kọjá yìí pé tí wọ́n bá sọ wípé èèyàn ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún un ní ohùn, ohùn níbẹ̀ yẹn nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní kíni o, utterance. Ìyẹn ni wípé ìṣípayá kan wà tí Ọlọ́run fún wọn, ṣùgbọ́n tó yẹ pé àwọn ni wọ́n láti sọ jáde. Nítorí náà wọ́n ti ń gbàdúrà ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Ní ọjọ́ Pentecost wọ́n kún fún ẹ̀mí débi wípé sẹ́wọ̀n kí mo ṣàlàyé fún wa wípé téèyàn bá kún fún ẹ̀mí, nǹkan tí ó máa jẹyọ náà ni pé irú ẹni bẹ́ẹ̀ ó sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ ìṣípayá. Téèyàn bá sọ̀rọ̀ ìṣípayá jáde ní èdè àìmọ̀ ńlá ń pè ní ìfèdèfọ̀, yẹn ní ìfèdè tuntun sọ̀rọ̀. Téèyàn bá sọ̀rọ̀ ìṣípayá jáde ní èdè tó mọ̀, ìyẹn là ń pè ní àsọtẹ́lẹ̀. Nítorí náà nínú nǹkan tí ó ń ṣẹlẹ̀ bí báyìí, oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run nípa ẹ̀mí rẹ̀ ló fi fún wọn ní ìṣípayá, ló fi fún wọn ní ìmísí láti sọ̀rọ̀ jáde. Nítorí náà nǹkan tí Pétérù ń ṣe lọ́jọ́ yẹn gẹ́gẹ́ bí ìwàásù, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó wá láti inú ìmísí Ọlọ́run. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ àká tó débẹ̀. Ẹ jẹ́ á wo ìwé ìṣe àwọn àpòsólì yẹn orí kejì yẹn, tá bá wo ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39. Ẹ já lọ sí ẹsẹ̀ 39 láti lè mọ̀ wípé nǹkan tí Pétérù sọ lọ́jọ́ yẹn kò ń ṣe nípa ọgbọ́n orí ara rẹ̀. Tó bá yẹ pé Pétérù ni nìkan ni ó ń sọ̀rọ̀, tó yẹ pé kò ń ṣe pé ẹ̀mí Ọlọ́run ó fún un ní ìṣípayá láti wàásù bó ṣe wàásù lọ́jọ́ yẹn, kò ń ṣe nǹkan tí ó sọ lélẹ̀. Ẹ wo ẹsẹ̀ 39 gẹ́gẹ́ bí mo sọ, ó ní pé nítorí fún yín ní ìlérí náà, àti fún àwọn ọmọ yín, àti fún gbogbo àwọn tí ó jìnnà réré, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Ṣe rí níbẹ̀ yẹn ó ti sọ fún wọn wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn 120 yìí o, àwọn tí wọ́n péjọ ní yàrá òkè lọ́jọ́ Pentecost yẹn o, àwọn tí wọ́n kọ́kọ́ gba ẹ̀mí mímọ́, tí wọ́n kọ́kọ́ gba àkọ́so ẹ̀mí mímọ́ yẹn o, ó ń sọ wípé kò ń ṣe fún àwọn yẹn nìkan, ó ní pé fún gbogbo àwọn tó jìnnà réré ìyẹn. Tí ṣe pé mo sọ fún wa náà ẹ̀kọ́ tó kọjá wípé tí Júù bá sọ wípé àwọn tó jìnnà réré, àwọn tó ń sọ ni wípé àwọn tí wọ́n jẹ́ àjèjì sí májẹ̀mú tí Ọlọ́run bá àwọn Júù dá, sí májẹ̀mú tá a máa ń tọ́ka sí pé májẹ̀mú tí Ọlọ́run bá Abrahamu, Isaki àti Jacobu, májẹ̀mú tó bá wọn dá. Àwọn tí wọ́n jẹ́ àjèjì, ẹnikẹ́ni tí òun bá ṣe Ísírẹ́lì ni wọ́n kà gẹ́gẹ́ bí àjèjì, ìyẹn ni wọ́n ń pè ní àwọn tó jìnnà rere. Nítorí náà àwọn tó jìnnà rere kò ní í ṣe pẹ̀lú àwọn tó jẹ́ pé bóyá àwọn tó wà ní ilẹ̀ tó jìnnà. Lóòótọ́ a lè sọ, a lè túmọ̀ ẹ̀ sí yẹn náà wípé àwọn tó wà ní ilẹ̀ tó jìnnà, àwọn tó wà ní ibòmíì lágbàáyé, a lè sọ báyẹn náà. Ṣùgbọ́n Tí Júù bá sọ wípé àwọn tó jìnnà rere, ó túmọ̀ sí wípé àwọn tí ò ń sara àwọn. Nítorí náà, nípa ẹ̀mí Ọlọ́run, kí ni nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Ó ń sọ wípé ẹ̀mí Ọlọ́run tí àwọn kún fún o, àwọn tó jẹ́ pé wọ́n ti di ẹni ìgbàlà o, àwọn tó jẹ́ pé wọ́n ti gba ẹ̀mí Ọlọ́run, ó wá ń sọ wípé ìrírí yẹn kò ní í ṣe fún àwọn nìkan, yóò wà fún gbogbo ènìyàn pátáporo. Ìyẹn ni pé àwọn tó jẹ́ Júù, àwọn tí ò ń ṣe Júù, àwọn tó jẹ́ torílẹ̀-èdè mìíràn, ó ní pé yóò wà fún gbogbo wọn pátápátá. A ó sì rò wípé tá a bá wo wípé Pétérù yìí kan náà, òun náà ló jẹ́ wípé nígbà tó wá di Ìṣe Àpọ́sítélì orí 10 ló wá ń sọ wípé rárá o, rárá o, nígbà tó Ọlọ́run sọ fún un wípé ó ní nígbà tí a fi ìran yẹn hàn wípé pa kí o sì jẹ, tó sọ wípé rárá, nǹkan aláìmọ́ ò wẹnu mi rí. Ìyẹn ni wípé ó mọ̀túmọ̀ nǹkan yẹn wípé Ọlọ́run ń sọ fún òun wípé kó má ṣe fi ọwọ́ ta àwọn aláìkọlà, ìyẹn ni àwọn tí ò ń ṣe Júù, kó má ṣe fọwọ́ ta wọn nù. Ọlọ́run nílò láti fi ìran hàn ẹni tó jẹ́ wípé nípa ẹ̀mí Ọlọ́run ó sọ eléyìí jáde. Nítorí náà, nǹkan tí mò ń sọ fún wa ni pé ìwàásù rẹ̀ ọjọ́ yẹn kò ń ṣe nípa ọgbọ́n orí Pétérù, ó jẹ́ nípa ẹ̀mí Ọlọ́run, ó jẹ́ nípa ìmísí ẹ̀mí Ọlọ́run. Nítorí náà, ìwàásù tó ń wàásù fún wọn yẹn, ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò rẹ̀, ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó jẹyọ nínú ìwàásù yẹn. Nínú ìwàásù yẹn, ẹ wo orí ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22. Ẹ jẹ́ padà sí ẹsẹ̀ 22 tí à ń gbéyẹ̀wò yẹn. Ó sọ, ó ní pé Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu àti ti àmì tí Ọlọ́run fi ọwọ́ rẹ̀ sí láàrin yín, bí ẹ̀ǹtìkà yín ti mọ̀ pẹ̀lú, ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Níbẹ̀ yẹn, ó sọ nípa ìpinnu àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Nǹkan kan wà tí mo fẹ́ pàkíyèsí wá sí nínú ẹsẹ̀ yẹn ní ẹsẹ̀ 23 yẹn. Ó sọ nípa ìpinnu àti kíni o, àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Ìmọ̀tẹ́lẹ̀ ni wọ́n ń pè ní nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní bíi foreknowledge. Foreknowledge pé nǹkan tí Ọlọ́run ti mọ̀ tẹ́lẹ̀ kó tó ṣẹlẹ̀ ní foreknowledge ni wọ́n ń pè ní ìmọ̀tẹ́lẹ̀. Ó wá ń sọ wípé bí a ṣe fi Jésù lé wọn lọ́wọ́ tí wọ́n sì pa Jésù yẹn, ó ń sọ wípé Ọlọ́run ti mọ̀ tẹ́lẹ̀ nípa ẹ̀, wípé ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Ṣé mọ̀ pé àwọn kan máa ń sọ, wọ́n á ní àwọn tí ò ń gbàgbọ́ nínú Kristi, tó yẹ pé wọ́n ò ń ṣe Kristẹni, tí wọ́n ò tiẹ̀, tó yẹ pé gbàgbọ́ Kristẹni ò já mọ́ nǹkan kan lójú wọn. Ara nǹkan tí wọ́n máa ń sọ, tí wọ́n fi máa ń sọ̀rọ̀ òdì sí ìgbàgbọ́ Kristẹni, ò ní wípé wọ́n á sọ wípé ṣé ó tiẹ̀ fọgbọ́n yọ wípé Ọlọ́run tẹ̀yìn gbàgbọ́ yẹn, ó fẹ́ gbà yẹn là, kò wá rí ọ̀nà míì tó fi gbà yẹn, tí ó fi gbà yẹn là jù láti pa ọmọ rẹ̀, láti fi ọmọ rẹ̀ rúbọ sí ara rẹ̀. Ẹ rí pé orí yín ò pé ni, àbí ẹ rí pé kò fọgbọ́n yọ ni? Nǹkan tí ọ̀rọ̀ òdì tí wọ́n máa ń sọ sí àwa Kìrìsìtẹ́nì nìyẹn. Ṣùgbọ́n ara ibi tí wọ́n ti jẹ́ aláìmọ̀ kan ò ní wípé kò ń ṣe Ọlọ́run ló pa Jésù. Kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó fi hàn wá wípé Ọlọ́run ló pa Jésù. Mo mọ̀ pé ẹ tọ́ka sí ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tó sọ wípé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Nítorí náà, wípé ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni kò sọ wípé Ọlọ́run ló pa. Nínú gbogbo ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, ìhìnrere Matthew, Mark, Luke àti Jòhánù, a rí àwọn tó pa Jésù ń bẹ, àbí? A rí bí wọ́n ṣe pa Jésù, wọ́n kọ ìtàn bí wọ́n ṣe pa Jésù, àwọn ènìyàn làwọn tó pa Jésù. Nítorí náà, ṣùgbọ́n nínú iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe, nínú ikú rẹ̀ àti àjíǹde rẹ̀, ó ní ipa tí àwọn ènìyàn kó, ó sì ní ipa tí Ọlọ́run kó. Ṣé ẹ mọ̀ pé ẹ̀mí lọ́lọ́run? Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 20. Ó sọ fún wa, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run, àwọn tó ń sìn kò sàlẹ̀ má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà, torí pé ẹ̀mí ni Ọlọ́run, iṣẹ́ ènìyàn ó ṣe é rí, iṣẹ́ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ni ó fi hàn. Nítorí náà, nínú nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù nípa wípé ó kú àti pé ó jíǹde, iṣẹ́ Ọlọ́run wà níbẹ̀. Nítorí náà, a ó ṣàgbéyẹ̀wò iṣẹ́ Ọlọ́run níbẹ̀, ipa tí Ọlọ́run kó níbẹ̀, páàtì tọ́lọ́run take, ipa tí Ọlọ́run kó nínú ikú àtàjíǹde Kristi àti ipa tí ènìyàn kó. Ṣùgbọ́n ibi tá a bá ẹ̀kọ́ yìí dé, nǹkan tí mo kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé Kò ń sọ Ọlọ́run ló pa Jésù. Nígbà tó Ọlọ́run ó kọ́kọ́ sọ nípa nǹkan yìí gan nínú Bíbélì, tọ́lọ́run ó fi nǹkan kan ṣàpèjúwe, torí ìtàn Abrahamu nínú ìwé Genesis orí 22, orí 22, nígbà tí Abrahamu lọ sórí òkè Mùráyà, a ó rí i pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ tọ́lọ́run fẹ́ ṣàpèjúwe ni o, tọ́lọ́run fẹ́ ṣàpèjúwe bí Jésù ó ṣe kú gẹ́gẹ́ bí ètùtù fún ẹ̀ṣẹ̀ nípa ìtàn Abrahamu. Ǹjẹ́ Ọlọ́run ló pa àgbò tí Abrahamu pa tó fi rúbọ? Rárá. Ṣùgbọ́n ta ló pèsè àgbò? Ọlọ́run. Ìyẹn ni àgùntàn tí wọ́n pa. Ta ló pèsè àgùntàn? Ọlọ́run. Ṣùgbọ́n ta ló pa àgùntàn? Ènìyàn. Ènìyàn ló pa àgùntàn. Nítorí náà ó ní ipa tí ènìyàn kó, ó sì nípa tí Ọlọ́run kó. Láti lè jẹ́ ká mọ̀, ẹ já lọ sí ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní. Sẹ́yìn kí mo máa ń sọ fún wa pé ẹni tó bá ń gbọ́ ẹ̀kọ́ wa, àwa ò kì í kánjú o. Nítorí náà ẹ ní sùúrù, ẹ ní sùúrù ni. Ẹ já lọ sí ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kìíní orí 2 ẹsẹ̀ 8. Ó ní pé èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀, nítorí ìbáṣe pé wọ́n ti mọ̀ ọ́n, wọn kì bá ti kan Olúwa ògo má àgbélébù. Nítorí náà gẹ́gẹ́ bí ẹsẹ̀ yẹn ṣe sọ, ta ló kan Olúwa ògo? Yẹn ni Jésù. Ta ló kàn má àgbélébù? Àwọn ènìyàn. Ó ní pé àwọn kíni o? Àwọn olórí ayé, àwọn olórí ayé yìí. Àwọn tó ń sọ nípa àwọn olórí ayé yìí kò ń sáwọn ẹ̀mí òkùnkùn ló ń sọ o. Nígbà tó sọ pé àwọn olórí ayé yìí, àwọn tó ń sọ ń bẹ̀ yẹn, àwọn ènìyàn tó jẹ́ wípé a sọ̀rọ̀ wọn nínú àwọn ìhìnrere Matthew, Mark, Luke àti Johannu, nígbà tí Bíbélì sọ nípa ìtàn bí Jésù Kristi ṣe kú, àwọn Pọ́ńtù Pílátù, àwọn Káyáfàs àti Annas, gbogbo àwọn olórí àlùfáà àti gbogbo wọn, àwọn jòyè àwọn Júù, gbogbo àwọn tó ń sọ yẹn gẹ́gẹ́ bí àwọn olórí ayé nígbà yẹn. Àwọn olórí ayé yẹn ni àwọn tó wà ní ìṣèjọba àtàwọn adarí ẹ̀sìn àtàrí àwọn adarí ẹ̀yà nígbà yẹn, àwọn ló ń pè ní olórí ayé. Ó wá ní pé àwọn ni wọ́n dìtẹ̀ papọ̀ láti pa Jésù. Kò ń ṣe Ọlọ́run ló pa Jésù. Nítorí náà ẹ jẹ́ ká wá wò wípé ipa wo lọ́lọ́run wá kó nínú ikú àtàjíǹde Kristi. Ipa wo lọ́lọ́run kó? Ẹ jẹ́ a ó kà lẹ́yọ kọ̀ọ̀kan. Nítorí náà tí mo máa ń gbà wá níyànjú láti kọ nǹkan sílẹ̀, mo ń gbà wá níyànjú láti kọ nǹkan sílẹ̀. Nítorí náà ẹ jẹ́ á bá kọ àwọn kókó yẹn sílẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ipa kìíní tí Ọlọ́run kó nínú ikú àtàjíǹde Kristi, ó ní wípé èkíní, ó ní wípé ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Ìyẹn ni wípé Ọlọ́run ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. Ọlọ́run ti mọ̀ wípé bí ó ṣe rí nìyẹn. Ìgbà míì wà tó yẹ pé tá a bá sọ nípa ìmọ̀tẹ́lẹ̀ yẹn ní foreknowledge nínú èdè Gẹ̀ẹ́sì, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó gẹ́gẹ́ bí ènìyàn ó kọ wa lóminú, nítorí pé kò sírú nǹkan àmúyẹ bẹ́ẹ̀ nínú ayé ènìyàn, nínú ìrírí ènìyàn. Kò sí nǹkan tó jọ wípé kí nǹkan tó ṣẹlẹ̀ àti mọ̀, kò ṣeé ṣe fún ènìyàn. Ṣùgbọ́n ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yóò ń ṣe ènìyàn, Ọlọ́run ni. Àti wípé òun ló dá wa, ó sì mọ ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo, ó mọ ọ̀la ju báwa ṣe mà ná lọ. Nítorí náà ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. Ọlọ́run ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. Báwo la ṣe mọ̀? A ti ka, tá bá padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 yẹn, Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 23, ẹsẹ̀ 23, ó ní pé ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ti mọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. Nítorí náà Ọlọ́run ó ti wà nínú ìpinnu Ọlọ́run. Nǹkan kejì tí mo tún fẹ́ mú yọ ńbẹ̀, ó ní pé a ti sọ nípa ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Nítorí náà Ọlọ́run mọ̀ wípé wọn yóò pa Jésù. Ó ti ṣe ìpinnu láti lo ikú rẹ̀. Sẹ́mi pé níbẹ̀ yẹn ó sọ nípa nǹkan méjì, ẹsẹ̀ yẹn sọ nípa nǹkan méjì. Ó ní ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Mo sọ nípa ìmọ̀tẹ́lẹ̀ pé nǹkan tọ́lọ́run ti mọ̀ tẹ́lẹ̀ ni, kò sì jẹ́ nǹkan ìyanu nítorí pé Ọlọ́run mọ̀ ohun gbogbo. Nítorí náà pé ó mọ̀ tẹ́lẹ̀ kò ń ṣe nǹkan tó yẹ kó yà wá lẹ́nu. Ọlọ́run là ń sọ yìí, kò ń ṣe ènìyàn. Àwọn sọ pé ìpinnu Ọlọ́run ni, Ìpinnu Ọlọ́run. Ó sọ nípa ìpinnu Ọlọ́run náà. Méjèèjì yìí ó wà nínú kíni o, Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe Àpò, ẹ̀já pè ní Ìṣe Àpò, orí 2 ẹsẹ̀ 23, ẹ̀yìn ẹsẹ̀ 23. Ó ń sọ fún wa nípa ìpinnu àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Kí ni ìpinnu? Ìpinnu ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn ṣe sọ lọ́kàn rẹ̀ pé báyìí ni màá ṣe, ìyẹn ni pé ọ̀nà báyìí ni màá rìn. Nítorí náà, tá bá ń sọ nípa ìpinnu Ọlọ́run nínú iṣẹ́ ìgbàlà, nínú nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù, ìpinnu Ọlọ́run ò ní pé Ọlọ́run ti pinnu nípa bóun ó ṣe lo ìṣẹ̀lẹ̀ yẹn. Ṣé àìpé a sọ pé ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni Ọlọ́run ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. Ọlọ́run ti wá ṣèpinnu nípa yìí pé nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, nǹkan tí màá ṣe nípa ẹ̀ lélẹ̀, wípé ọ̀nà tí màá fi lò lélẹ̀. Nítorí náà, ìpinnu Ọlọ́run ò ní láti lo nǹkan tí yóò ṣẹlẹ̀ tó sì ti ṣẹlẹ̀, nǹkan tó ti ṣẹlẹ̀ báyìí. Ìpinnu Ọlọ́run ni láti bẹ̀rẹ̀ nígbà tí nǹkan yẹn ò tí ì ṣẹlẹ̀ láti ayébáyé. Ìpinnu Ọlọ́run ni láti lò ó fún ìgbàlà aráyé. Ìpinnu Ọlọ́run. Nítorí náà, sẹ́yìn pé ẹlòmíì máa ń sọ, àti mo ti rí àwọn òyìnbó kan nígbà tá à ń ṣe ọdún àjíǹde, bóyá lọ́dún tó kọjá, táwọn òyìnbó yẹn sọ wípé ẹ̀yin èèyàn yìí, ẹ kàn ń gbé kínní gẹ̀gẹ̀gẹ̀ ni. Jésù tẹ̀ ń sọ yìí, tó àwọn èèyàn ló pa, nítorí pé ó ṣàṣemáṣe tàbí ó bóyá ó sọ̀rọ̀ òdì sí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé àwọn èèyàn ló pa. Lóòótọ́, àwọn èèyàn ló pa. Ọlọ́run sì ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. Ọlọ́run sì ti pinnu ní pé nípa ìṣẹ̀lẹ̀ yẹn, òun wàá lo ìṣẹ̀lẹ̀ yẹn. Nítorí náà, nǹkan tọ́lọ́run ṣe nípa ikú àtàjíǹde Kristi ni pé ó lò ó, Ọlọ́run lò ó, Ọlọ́run lo ikú Jésù. Báwo la ṣe mọ̀? Ẹ já lọ sí ìwé Ìfihàn. Ẹ já lọ sí ìwé Ìfihàn. Ìwé Ìfihàn ló kẹ́yìn inú Bíbélì. Ìwé Ìfihàn orí 13. Ẹ já wo orí 13, ká wo ẹsẹ̀ 8. Ó ní pé gbogbo àwọn tí ń gbé orí ilẹ̀ ayé yóò sì máa sìn ín, olúkúlùkù ẹni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn tí a ti pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Ṣé ẹ̀yin bẹ́ẹ̀ yẹn gbà tó sọ wípé ó ṣàpèjúwe Jésù. Ta ni kí ló pe Jésù bẹ́ẹ̀ yẹn? Ó pe Jésù ní ọ̀dọ́ àgùntàn tí a ti pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Ìpilẹ̀ṣẹ̀ ayé yẹn ní èdè Gẹ̀ẹ́sì, ó pè ní foundation of the world. Tẹ́ bá sọ pé ìpilẹ̀ṣẹ̀ ayé yẹn ni pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìgbà tí ò tí ì sí ohunkóhun. Ó ní pé a ti pa ọ̀dọ́ àgùntàn yẹn láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Ìgbà tọ́lọ́run tiẹ̀ tí dá nǹkan kan tó ń jẹ́ àgùntàn gan ní Bíbélì sọ pé a ti pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Ìyẹn ni pé láti ìbẹ̀rẹ̀. Ó ń sọ nípa nǹkan tó wà lọ́kàn Ọlọ́run, nǹkan tó ti wà nínú ìpinnu Ọlọ́run ló ń sọ yẹn. Ó ní pé ọ̀dọ́ àgùntàn tí a ti pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Báwo ló ṣe lè pe Jésù ní ọ̀dọ́ àgùntàn tá a ti pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé nígbà tó jẹ́ wípé ẹgbẹ̀rún ọdún 2 sẹ́yìn ni Jésù Kristi kú ló sì jíǹde? Ṣùgbọ́n ó sọ pé láti ìpilẹ̀ṣẹ̀ ayé, kí wọ́n tó bí Ábúráhámù, kí wọ́n tó dá Ádámù gan ní nǹkan tá à ń sọ yìí. Tá a bá sọ pé ìpilẹ̀ṣẹ̀ ayé, ó wá sọ wípé ọ̀dọ́ àgùntàn yẹn á ti pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Ó ń tọ́ka sí nǹkan tí Ọlọ́run ti pinnu nínú rẹ̀ wípé òun ó lo ikú Jésù Kristi fún. Yóò jẹ́ bí ọ̀dọ́ àgùntàn tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Nǹkan torí nǹkan tá a pè náà nìyẹn, ó ní ọ̀dọ́ àgùntàn tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nítorí náà, nípa bẹ́ẹ̀, ó ti sọ fún àwọn wòlíì rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ṣe rí àwọn wòlíì, nǹkan tó máa ń ṣe ni pé àwọn wòlíì máa ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú kíni o, nínú ẹ̀mí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹ̀bùn wípé ènìyàn ń rí ìran, pé èèyàn ń rí ìran, pé èèyàn ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí, ó jẹ́ ẹ̀bùn kan tó ṣe pàtàkì nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì. Nítorí náà, nǹkan tọ́lọ́run ń fi hàn wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ń sọ jáde. Wọ́n ń rí nǹkan tí wọ́n ń sọ jáde ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àwọn ẹ̀bùn tó ní í ṣe pẹ̀lú ìfihàn, nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní revelation gift. Nǹkan tí ó wọ́pọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì nìyẹn. Nítorí náà, àwọn wòlíì májẹ̀mú láéláé, nǹkan tọ́lọ́run ṣe òun ni wípé nǹkan tó ti wà lọ́kàn rẹ̀, tí ẹ̀ ń pé wòlíì ń sọ ọkàn Ọlọ́run jáde ni. Nítorí náà, nǹkan tó ti wà lọ́kàn Ọlọ́run ni Ọlọ́run fi hàn wọ́n. Nítorí náà, nígbà tí wòlíì Àìsáyà tó bá ń sọ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà tí Jésù bá dé, nǹkan tó wà lọ́kàn Ọlọ́run ni wòlíì Àìsáyà ń sọ jáde. Nǹkan tọ́lọ́run ti fi hàn án ló ń sọ jáde. Nítorí náà, ìpinnu tọ́lọ́run ti ṣe wípé ọ̀nà tóun ó fi lo ikú Jésù lélẹ́yìí o, kí ni nǹkan tọ́lọ́run ṣe? Ó fi hàn àwọn wòlíì rẹ̀. Wọ́n wá sọ̀rọ̀ ṣáájú nípa rẹ̀.
Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ rí i pé tá bá lọ sí, ẹ jẹ́ á sáré lọ sí ìwé Lúùkù, ìwé Lúùkù orí 24, ìyẹn ní orí 24, Lúùkù orí 24. Tá bá lọ sí ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 25 sí ẹsẹ̀ 27. Ó ní ó sì wí fún wọn pé ẹ̀yin tí òye kò yé, tí ó sì yí gbì lé àyà láti gba gbogbo ohun èyí tí àwọn wòlíì ti wí gbọ́. Kí làwọn wòlíì ti wí? Ẹ ó wá sọ ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní kò ha yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí kí ó sì wọnú ògo rẹ̀ lọ. Nítorí náà, nǹkan táwọn wòlíì ti sọ ṣáájú ni pé Kristi ó jìyà, yóò sì wọ inú ògo rẹ̀ lọ. Báwo ni wọ́n ṣe mọ̀? Wòlíì ò lè sọ nǹkan tí ò bá ti ṣẹlẹ̀, nítorí pé nǹkan tó ti ṣẹlẹ̀ nú ẹ̀mí, tó ti ṣẹlẹ̀ nú ọkàn Ọlọ́run, nǹkan tó yẹ pé ìpinnu Ọlọ́run ni, tọ́lọ́run ti fi hàn wọ́n, ó ní nǹkan tí wọ́n ń sọ. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ó sì bẹ̀rẹ̀ láti Mósè àti gbogbo àwọn wòlíì wá. Yẹn ni pé láti inú Mósè, yẹn ni pé láti bẹ̀rẹ̀ láti Genesis, tí wọ́n pé Mósè, torí pé Mósè ló kọ Genesis, láti Genesis ó fi hàn wọ́n lọ́kọ̀ọ̀kan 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 tó fi dé Málákì. Ó ní pé ó sì bẹ̀rẹ̀ láti Mósè àti gbogbo àwọn wòlíì wá, ó sì túmọ̀ nǹkan fún wọn nínú ìwé mímọ́, gbogbo nǹkan tí a kọ nípa ti ara rẹ̀. Ìyẹn ni pé àwọn wòlíì yẹn wọ́n sọ̀rọ̀ nípa ara rẹ̀. Kí ni nǹkan tí wọ́n sọ nípa ara rẹ̀? Nípa nǹkan tó jẹ́ ìpinnu Ọlọ́run, bọ́lọ́run ó ṣe lo ikú rẹ̀ gẹ́gẹ́ bí ìgbàlà fún aráyé. Ó ní nǹkan tó jẹ́ wípé ó wà lọ́kàn Ọlọ́run tí àwọn wòlíì ti sọ ní oríṣiríṣi ọ̀nà tí wọ́n gbà sọ jáde láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Nítorí náà, nǹkan táwọn wòlíì sọ jáde náà nìyẹn, ní nǹkan tó jẹ́ wípé ó wà lọ́kàn Ọlọ́run. Ẹ já wo àpẹẹrẹ nínú àwọn wòlíì tá à ń tiẹ̀ ń sọ yìí. Ẹ já lọ sínú ìwé wòlíì Àìsáyà, ìwé wòlíì Àìsáyà orí 53, yẹn ni orí 53. Wòlíì Àìsáyà orí 53, ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹta, á kà ẹsẹ̀ ìkẹta sí ìkarùn. Ó ní akẹ́gàn rẹ̀, a sì kọ̀ ọ́ lọ́dọ̀ àwọn ènìyàn, ẹni ìkáàánú tí ó sì mọ ìbìnújẹ́. Ó sì dàbí ẹni pé ó mú kí a pa ojú rẹ̀ mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀, àwa kò sì kà á sí. Lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ wa, ó sì gbé ìkáàánú wa lọ. Ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a sì lù láti ọ̀dọ̀ Ọlọ́run, tí a sì pọ́n lójú. Ṣùgbọ́n a sá a lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa á lára nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ ni a fi mú wa lára dá. A ó rí báyẹn, ó ń sọ nípa Jésù Kristi, nítorí pé Jésù Kristi ó ní ó jẹ́ ìmúṣẹ nǹkan tí wòlíì Àìsáyà sọ yẹn. Nítorí náà, torí pé nǹkan tó ti wà nínú ìpinnu Ọlọ́run ni, òun náà ni àwọn wòlíì ní wọ́n ṣe kí ni o, ni wọ́n sọ jáde. Ẹ já tẹ̀síwájú. Ìyẹn ni pé kókó kẹta òun ni pé òun ni àwọn wòlíì sọ nípa rẹ̀. Ẹ já wò, nítorí pé à ń sọ nípa nǹkan tí ó jẹ́ ipa Ọlọ́run, ipa tí Ọlọ́run kó nínú nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù. A tún sọ wípé ipa tí Ọlọ́run kó òun ni láti pèsè ọ̀dọ́ àgùntàn. Mo ṣàlàyé yẹn síwájú wípé Ọlọ́run pèsè tí ikú Jésù Kristi tó bá jẹ́ pé ẹbọ ni lóòótọ́, torí pé ẹbọ ni lóòótọ́, ẹbọ ẹ̀ṣẹ̀ ni. Nítorí náà Ọlọ́run ló ṣe kí ni o, ló pèsè ẹbọ, ló pèsè ẹbọ yẹn. Yẹn ni pé Ọlọ́run pèsè ẹbọ ni, kò ń ṣe Ọlọ́run ló ó pa Jésù. Ipa tí Ọlọ́run tún kó níbẹ̀ ò ní pé ìkarùn-ún, ò ní pé ó jí Jésù dìde. Èyí tọ́lọ́run ṣe gan-an lélẹ́yìí, tá a bá lè sọ pé kí ni nǹkan tọ́lọ́run ṣe gangan nínú ìṣẹ̀lẹ̀ ọjọ́ mẹ́ta yẹn, nínú tọjọ́ mẹ́ta yẹn, kí ni ipa tọ́lọ́run kó tọ́lọ́run tá a lè sọ pé ọwọ́ Ọlọ́run lélẹ́yìí nínú nǹkan mẹ́ta yẹn? Nítorí pé nínà tí wọ́n na Jésù kò ń sọ Ọlọ́run ló nà, nípa tí wọ́n pa Jésù kò ń sọ Ọlọ́run ló pa, bí wọ́n ṣe sin Jésù kò ń sọ Ọlọ́run ló ṣe, èèyàn ló ṣe. Ṣùgbọ́n bí Jésù ṣe jí dìde, Ọlọ́run ló jí dìde, Ọlọ́run ni. Ẹ já wo nǹkan tí Pétérù sọ, pé torí ìyẹn wà nínú ìwàásù Pétérù. Tá bá wo inú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì yẹn, ẹ já padà sí ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2 tí à ń ṣàlàyé rẹ̀. Ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2, ká wo ẹsẹ̀ 24, ẹsẹ̀ 24. Ó ní pé ẹni tí Ọlọ́run gbé dìde, ṣe rí báyẹn? Ní ẹsẹ̀ 23, ó ní wípé òun lé ẹ̀yìn mú tí ẹ fi ọwọ́ àwọn ènìyàn búburú kàn má àgbélébù. Nítorí náà, ta ló kàn má àgbélébù? Ènìyàn, àwọn èèyàn búburú, ènìyàn.
Ta ló jí dìde? Ẹsẹ̀ 24, ẹni tí Ọlọ́run gbé dìde. Nítorí náà, ipa wo ni Ọlọ́run kó nínú ikú àtàjíǹde Kristi? Àjíǹde nípa tí Ọlọ́run kó. Àjíǹde nípa tí Ọlọ́run kó. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé, ṣé ẹ rí, téèyàn bá sọ wípé èèyàn gbàgbọ́ nínú Kristi, ṣé ẹ máa ń sọ fún wa wípé lóòótọ́ a máa ń sọ wípé ẹ gbàgbọ́ nínú ikú àtàjíǹde Kristi, ṣùgbọ́n nǹkan tá à ń gbàgbọ́ gangan ni àjíǹde Kristi. Nítorí pé àjíǹde Kristi yẹn gangan ni iṣẹ́ Ọlọ́run. Òun gangan ni iṣẹ́ tó nǹkan tó máa pé iṣẹ́ tó Ọlọ́run ṣe nínú ìgbàlà, Ọlọ́run jí dìde. Òun ni iṣẹ́ Ọlọ́run tí ò ṣeé fojú rí, tó nílò ìgbàgbọ́ láti tẹ́wọ́ gbà. Ṣé mọ̀ pé iṣẹ́ tí ènìyàn ṣe ń bẹ̀ tó jẹ́ pé bí wọ́n ṣe pa Jésù yẹn ò nílò ìgbàgbọ́, torí pé gbogbo èèyàn ló máa ń kú. Àwọn èèyàn sì rí bí wọ́n ṣe pa lọ́jọ́ yẹn, ṣùgbọ́n kò ń ṣe gbogbo èèyàn lórí bó ṣe jíǹde. Àwọn kan wà torí tí wọ́n bí wọ́n ṣe jíǹde. Àrí àwọn 12 ń bẹ̀, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, a rí àwọn 500 at once tí wọ́n rí Jésù. Nítorí náà kò ń ṣe pé bóyá àwọn kan ń sì rànràn, torí pé àwọn kan máa ń sọ bẹ́ẹ̀, wọ́n á ní pé ṣẹ́rí àwọn ọmọ ẹ̀yìn Jésù. Ìdí ẹ̀ jẹ́ kí wọ́n máa sọ pé ó jíǹde, ó jíǹde ni pé bí wọ́n ṣe, mo rí èèyàn kan tó sọ bẹ́ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí ni nǹkan tí mò ń sọ yìí, torí pé Sátánì máa ń lo oríṣiríṣi ọ̀rọ̀ ọ̀nà láti rí wípé òun mú ìgbàgbọ́ àwọn ènìyàn rẹ̀wẹ̀sì lórí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ lórí ayélujára. Ó pọ̀ káàkiri lẹ́nìí, àwọn tó yẹ pé wọ́n dàbí ìgbà pé bóyá tẹ́ ẹ bá gbọ́ wọn, wọ́n rò pé ẹ rò pé àwọn eléyìí ní òye o, ṣùgbọ́n Sátánì ló ń lò wọ́n. Tẹ́ ẹ bá wá sí àwò fínífíní rẹ̀ dáadáa. Nǹkan tẹ́ni yẹn sọ, ó ní pé àwọn ọmọ ẹ̀yìn Jésù, ó ní nǹkan tó ṣe wọ́n ni wípé bí Jésù ṣe kú yẹn, ó dùn wọ́n gidigidi gan. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe arán, wọ́n wá bẹ̀rẹ̀ sí í rí tó ń yọ sí wọn lójú ran, bí arán ṣe ń ṣe wọ́n, bí wọ́n ṣe ń rí físàn oríṣiríṣi, tí wọ́n ṣe ń lálàá, bẹ́ẹ̀ ni wọ́n ń rí. Wọ́n wá ń sọ fún ara wọn wípé àjẹpọ̀ jíǹde, àjẹpọ̀ wà láàyè nìyẹn. Irọ́ lásán ni o, irọ́ lásán, irọ́ funfun báláú ni. Ìdí ẹ̀ ò ní wípé téèyàn bá tiẹ̀ sárán tí yóò bá máa lálàá, ṣe é rí ibi táwọn èèyàn 12 ti ń lálàá lẹ́ẹ̀kan péré, tí wọ́n sì máa lálàá kan náà, èèyàn 12? Àjẹpọ̀ iṣẹ́ ìyanu gan-an nìyẹn tó yẹ pé èèyàn 12 ń lálàá kan lẹ́ẹ̀kan. Àti wípé ta ni ó máa fọrùn ẹ̀ sílẹ̀ tí ó fẹ́ kú nítorí irú nǹkan yẹn? Torí pé nǹkan tí wọ́n ń wàásù nìyẹn. Nígbà tá a bá dé orí kẹrin, ẹ rí nǹkan tí mò ń sọ yìí. Nígbà tí wọ́n kìlọ̀ fún wọn kí wọ́n má wàásù mọ́, nǹkan tí wọ́n kìlọ̀ fún wọn kí wọ́n má wàásù ni pé kí wọ́n má wàásù àjíǹde nípa Jésù mọ́. Nítorí náà, nǹkan tí wọ́n ń torí ẹ̀ ṣe inúnibíni sí wọn, nǹkan tí wọ́n ń to táwọn àpọ́stélì Kristi tí wọ́n ń torí ẹ̀ farada oríṣiríṣi ìyà tí wọ́n ń jẹ nítorí pé wọ́n ń wàásù pé Jésù Kristi jíǹde ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni a sì pa nítorí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n kú ikú gbóná nítorí nǹkan tá à ń sọ yìí. Ta ni wàá fẹ́ fi ọrùn ara rẹ̀ lélẹ̀ tó bá mọ̀ pé ọ̀rọ̀ irọ́ ni nǹkan tó ń sọ, tàbí tó bá mọ̀ pé nǹkan tó ń sọ, nǹkan tó ń kàn rí lójú àlá ni lòun á ń sọ wípé lójú ayé ni? A wá sọ pé àní mo lè kú nítorí ìkíní ni, tí n bá ṣe pé ní bẹ́ẹ̀ nǹkan kan ti ń bóyá ọjà bí alágànná. Tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn kan tàbí èèyàn méjì ló ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ni a ò sì rí kankan nínú wọn tó sọ wípé wọ́n sọ fún wa ká máa sọ bẹ́ẹ̀ ni o. Nígbà tí wọ́n fẹ́ pa, tó wá sọ pé ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ń jẹ́wọ́ o, ẹ jẹ́ ń jẹ́wọ́ o. Pétérù ló pe gbogbo wa jọ o, ló ní pé ká máa sọ pé Jésù jíǹde o. Rárá, wọ́n ṣe tán láti kú nítorí ẹ̀, nítorí pé wọ́n rí lóòótọ́ ni kó jíǹde. Àti pé kì í ṣe èèyàn 12 nìkan. Paul sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kínní orí 15, ó ní pé èèyàn 500 rí lẹ́ẹ̀kan ṣoṣo, ìyẹn ni pé 500, èèyàn 500. Ṣé èèyàn 500 wọ́n máa ṣe èrè lẹ́ẹ̀kan ni tí gbogbo wọn sì máa rí èèyàn kan? Nítorí náà, torí pé lóòótọ́ ni Jésù jíǹde ni. Nítorí náà, nǹkan tí ènìyàn nílò láti gbàgbọ́ òun ni iṣẹ́ Ọlọ́run. Kí ni iṣẹ́ Ọlọ́run? Òun ni wípé ó jí Jésù dìde, ó jí Jésù dìde. Iṣẹ́ tọ́lọ́run ṣe nínú iṣẹ́ ara nǹkan tí a lè sọ pé Ọlọ́run ṣe nínú iṣẹ́ ìgbàlà. Nítorí náà, iṣẹ́ Ọlọ́run níbẹ̀ ni àjíǹde Kristi. Ìgbàgbọ́ nínú àjíǹde Kristi jẹ́ ìgbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702-517-1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.